Hello. Hello, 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 ẹ̀yin èèyàn mi. Kì í máa ṣe kékeré o. Obìnrin oní surrogate baby mama àwọn ìbejì, wọ́n ló wá sí palace pé ó ní òun ti mú DNA wá, pé DNA ó mú tiẹ̀ wá. Meanwhile, kábíyèsí náà ti ṣe DNA fún àwọn ọmọ yẹn. Wọ́n ní ìkan nínú àwọn ọmọ yẹn, ìyẹn tóbìnrin. Wọ́n ní kò jọ pé òun àti Kẹ́hìndé bí àbí Kẹ́hìndé dẹ̀ Táyé Kọ́yìn yẹn, ìyẹn tọkùnrin. Wọ́n ní tọkùnrin yẹn pé kò sí ṣe ẹ̀jẹ̀ kan náà ni àwọn méjèèjì. Wọ́n ní ẹ̀jẹ̀ wọn ò papọ̀, ẹ̀jẹ̀ wọn yàtọ̀ọ̀tọ̀. Èmi ò rí irú ẹ̀ rí. Wọ́n ní Tóbi dẹ̀ ń insist pé òun lòún bí àwọn ọmọ méjèèjì. Báwo ló ṣe máa bí àwọn ọmọ ìbejì méjì tó jẹ́ pé tóbìnrin yẹn bàbá ẹ̀ ọ̀tọ̀, tọkùnrin yẹn bàbá ẹ̀ ọ̀tọ̀? Pé irú kí wá nìyẹn? Wọ́n ló yẹ ń pa irọ́ o. Ó yẹ ń sọ fún kábíyèsí pé kí ni. And nínú test tí kábíyèsí test ṣe, nínú test ẹ̀ tóbìnrin yẹn, tí kábíyèsí àti ti obìnrin, ìyẹn obìnrin, baby mama yẹn, ìyẹn test ẹ̀ tóbìnrin ọmọ, tóbìnrin yẹn àti ti kábíyèsí wọ́n papọ̀. Ìyẹn DNA tí kábíyèsí lọ ṣe. Obìnrin tí inú àwọn méjèèjì, tóbìnrin yẹn àti inú tí mama surrogate mama ṣe, tóbìnrin náà ó jọmọ́ ti kábíyèsí, ó dọ́gba. So definitely bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn yẹn. But ìyá yẹn ló bí. Ó lóun ló ń bí ọmọ òun. Wọ́n ní kò sẹ́jẹ̀ lára olórí Tóbi. Wọ́n ní Tóbi yìí sọ pé òun lòún fonú ṣoyún tóun bí àwọn ọmọ yẹn. Nǹkan tí kábíyèsí ò sì ti fẹ́ release àwọn ọmọ yẹn fún kó lé Tóbi dànù. Pé wọ́n yìí ṣe investigation o. So kábíyèsí dẹ̀ ń ṣe investigation lóòótọ́. Torí ẹ̀ ló ṣe farabalẹ̀ tó yìí ń wò, tó yìí ń wo èyí tí Tóbi. There is actually ìyẹn tiẹ̀ ti ń clear. Ó ti clear pé kábíyèsí kọ́ ló láwọn ọmọ yẹn. Kábíyèsí kọ́ ló ní Tadé ní ká àbí Adé kíní Mákindé, Adé Mákinwá, pé kì í ṣe kábíyèsí ló ní ìyẹn. Ìyẹn tiẹ̀ ti clean clear. Now, before you know it, woman yẹn ni, wọ́n ní ọmọ kan ní ti woman yẹn nù wọn. Obìnrin yẹn dẹ̀ lóhùn gbà. Ó dà kán fún òun ní baby tòun, obìnrin yẹn. Wọ́n ní olórí Tóbi, ó ní lá, pé ọmọ òun ni, pé kó má tiẹ̀, pé àmàlà tí ò tiẹ̀ lọ bẹ́ẹ̀ ni. Kó má wulẹ̀ gbé dọ́dọ̀ òun pé òun ò lè release ẹ̀. Bí woman yẹn ṣe lọ sí court nìyẹn, tó lọ jáwèé fún, ó jáwèé fún kábíyèsí, ó jáwèé fún Tóbi pé ọmọ òun wà lọ́wọ́ wọn, wọ́n ò fẹ́ release ọmọ òun fún un. Kábíyèsí tó dẹ̀ ti rí pé ọmọ obìnrin yẹn, ẹ̀jẹ̀ àti tí kábíyèsí ṣe, gbogbo ẹ̀ ó dọ́gba. Ṣé kí kábíyèsí dẹ̀ pàṣẹ fún olórí Tóbi pé kó release ọmọ òun fún òun? Pé kábíyèsí ní kán yìí máa ṣe investigation because ó yìí ń yà wọ́n lẹ́nu. Pẹ̀lú irọ́ tí Tóbi yìí ń pa pé òun lòun ní, pé òun lòun finú ṣoyún. Pé so torí ẹ̀, òun lòun bí nǹkan. Torí ẹ̀ ní kábíyèsí ò ṣe tí fẹ́ declare, decide pé kán kúkú gbé ọmọbìnrin yẹn fún surrogate mama. Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn sì kó ta kókó? Nǹkan tí mo kàn mọ̀ ni pé èyí woman yẹn, wọ́n yìí máa tẹ̀nú dáadáa. Ó sọ pé ìbejì òun lòun ní ìbejì. Ìbejì káwọn, ẹyọ kan ló jọ mọ́ ọmọ tiẹ̀. Ẹ̀jẹ̀ tiẹ̀ àti ti ọmọ tóbìnrin yẹn ló papọ̀. Èyí tọkùnrin yẹn, wọ́n yìí ń ṣe investigation lórí ẹ̀. Bàbá yẹn ọ̀tọ̀. So bí bàbá yẹn ṣe jẹ́ ọ̀tọ̀, definitely ìyá yẹn náà tún lè jọ́tọ̀. So it mean pé Tóbi kò sí nǹkan kan nínú tó fẹ́ fi ṣe defense pé òun lòun ni àwọn ọmọ méjèèjì yẹn.
Àṣé torí ẹ ní kábíyèsí ṣe yìí, tó yìí ṣe ń lọ́ra, tó yìí ń lọ́ra. Kábíyèsí mọ nǹkan tó ń ṣe o. Gbogbo ògùn tó ń ṣe sí kábíyèsí lára, gbogbo ẹ ti, kábíyèsí ti tattoo, gbogbo ẹ ti bàjẹ́. Kì í ṣe pé kábíyèsí ò mọ nǹkan tó ń ṣe. Ẹni ẹlẹ́ni. Tí ó bá jẹ́ pé mistake tó ti lọ ṣe, kí ni tí ẹ láti máa gbé obìnrin sí? Ó fẹ́ dàbí pé every month gan ló fẹ́, ló fẹ́ àwọn ọmọ yẹn, àwọn obìnrin yẹn tó ń wọlé, tó ń wọlé, tó ń wọlé. Before you know it, a gbọ́ pé kábíyèsí ti ṣe ìyàwó èkíní, kábíyèsí ti ṣe ìyàwó ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí ti ṣe ìyàwó ẹlẹ́ẹ̀kẹta. Ọlọ́run ló ti ẹ̀ yọ kábíyèsí pẹ̀lú Títílayọ̀, torí mi lè ṣe kí n má mention títí tí a ti ẹ̀ gbúrò ẹ̀ mọ́. Ìyẹn tí ẹ ti, ọ̀rọ̀ Títílayọ̀ yẹn ti die down. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ gálégálé, gálégálé títí tí yẹn ó ga jù. Ìyẹn ìkejì. Tó bá pé ìyẹn wọlé, ìbá jẹ́ mẹ́jọ. But ìgbà tí kábíyèsí ò tí ẹ̀ tí ráyè pé ọ̀rọ̀ tí Naomi fẹ́ ṣẹlẹ̀. After stampede yẹn gan tí ẹ la gbọ́ pé, àṣé kábíyèsí, la gbọ́ pé kábíyèsí àti olórí Naomi pé wọ́n ti ẹ̀ ń ṣe wọléwọ̀de. Àṣé ó ti pẹ́ tán tí ẹ ti ń ṣe wọléwọ̀de tipẹ́tipẹ́ torí ìgbà stampede yẹn wọ́n sọ wípé, wọ́n detect pé oyún wà nínú Queen, olórí Naomi. Before ever, àṣé olórí Naomi ló ti lóyún gbà yẹn. Ìgbà tí ọ̀rọ̀ ti stampede yẹn ti wá ṣẹlẹ̀, ní ló wá hàn sí gbogbo ayé pé àṣé kábíyèsí tí ẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́ lára ìyàwó ẹ̀. Because ìyàwó ẹ̀ ni. Kò sí ìgbà tí ò tí ì jáwé fún, tí ò dẹ̀ tí ì kọ̀. Kò sì sọ pé òun ò fẹ́, òun ò fẹ́ mọ́. Ṣèbí Naomi ló bínú, ó ṣe bí obìnrin. Kábíyèsí náà ṣe bí ọkùnrin. Torí ẹ ni ọ̀rọ̀ wọn ṣe wọ̀ títí di òní yìí. So gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ, olórí Tóbi, irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ ẹ o. Ọ̀rọ̀ ẹ yìí, ó yìí ní bá nù. Ọ̀rọ̀ tàwọn ọmọ ẹ̀ yẹn, ó ní bá nù. Torí èèyàn ò ríru eléyìí rí o. Wọ́n náà fi ń dẹ́rù ba ọlọ́rọ̀. Bí kábíyèsí ṣe ń farabalẹ̀ yẹn láti fi gbọ́, láti fi mọ bí ọ̀rọ̀ tí kán tó hand over ọmọ fún surrogate mama. Ó ti ẹ̀ ní kì í ṣe surrogate, pé wọ́n ta ọmọ òun fún olórí ni, olórí Tóbi. Ṣé gbọ́ àbẹ́dà, ó lọ ta ọmọ. Ṣé kábíyèsí ń sọ fún pé òun need ìbejì ni, àbí òun need ọmọ? Ṣé rí pé àwọn obìnrin tí kábíyèsí lọ kó sí ààfin, ẹ mọ̀ pé ọ̀daràn pọ́nńbélé ni wọ́n. Bàbá ńlá ọ̀daràn ni wọ́n. Èmi ò rí irú ẹ̀ rí. So a gbọ́dọ̀ wà very careful. Torí àwọn gan tí à ń ṣe investigation, a gbọ́dọ̀ ṣe investigation yẹn dáadáa kó tó di pé àwa gan gbé jáde. Kẹ́ tún máa wo ibi tọ́rọ̀ tó ń bá bọ̀. Ṣé tí kábíyèsí ò bá ṣe investigation yẹn dáadáa? So àwọn ìbejì yẹn, ìgbà tó Olúwa dẹ̀ ń ṣàkúrẹ́, àwọn ìbejì yẹn wọ́n kàn gbé fún woman yẹn. Àṣé wọ́n ti ẹ̀ lóbìnrin yẹn nìkan ni ní tí ẹ ń bẹ̀. Kán túbọ̀ lọ ṣe investigation yẹn dáadáa. Ó yẹ kó jẹ́ pé àwọn tó hospital kán lọ bá wọn. Báwo lọmọ ìbejì ṣe dé ọwọ́ Tóbi? Ọ̀rọ̀ yẹn le gan o. Ẹ̀tọ́ ní woman yẹn ti lọ jáwèé fún kábíyèsí àti olórí Tóbi. Ó ti jáwèé fún wọn. So ẹ̀yin èèyàn mi, a máa ṣe investigation yẹn later. Ẹ bá wa share eléyìí, kẹ́ bá wa like, kẹ́ bá wa subscribe. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.